Thing is, fẹ́yìn tí o bá fẹ́ wá sí London, tó bá wọlé late, tí ọ̀rẹ́ ẹ tó promise ẹ pé ó máa wá gbé ẹ, tó bá ti disappoint ẹ, ó jẹ́ ṣe kí ni, ó jẹ́ ya tètè wá coach tó máa gbé ẹ, àbí kó tètè wá bó ṣe máa plan journey ẹ. Àbọ̀rọ̀ mòye nísìn. Again, this is Koiki Media Live as we continue to give you what makes United Kingdom a country that almost everybody wants to travel to, because it has what it calls the services. Services is very, very important. Many people will travel down here at some point in your life. Some of you will not. You'll probably watch kind of videos like these. But if you're looking at these and you ask yourself, kí làwọn ń ṣe tó right? Kí làwọn ń ṣe tí àwa ò ṣe tó wrong? Ìtorí pé sórí bá fẹ́ jẹ́ kí àjòjì kó wá sílùú yín, ẹ gbọ́dọ̀ ní security fún wọn. Ó wà very very important, torí ẹ gbọ́dọ̀ ní security tí àjòjì yẹn tó fẹ́ wá tó gbọ́dọ̀ lè ní comfort. Sórí nísìnyí pé ó ń sọ gbogbo gbogbo bí tó lúkálukú ń lọ. So now ẹ pé mo ti wà lórí bọ́ọ̀sì nísìn. Máa fún yín ní view lọ báyìí kí wọn náà máa gbádùn nǹkan fún wọ́n fi ń pè ní UK nìyẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí, ẹ jẹ́ ká jọ máa gbádùn night journey tí mo fi ṣeré wá sí London Heathrow Airport. Ẹ jẹ́ kí n gbé yín padà, kájọ ṣe kí ni, kájọ tún ṣeré padà lọ sí àdúgbò bòmíì. Mo sọ fún ẹ pé o ò lè expect ká wá kúrò nínú inú bíbà, ká wá jókòó sínú Nàìjíríà tí kò ní opportunity fún ọmọdé, kò ní opportunity fún àgbàlagbà. Once again, this is Koiki Media Live. Àwọn ọ̀mùtí, oríṣiríṣi ọ̀mùtí ló wà. Ìpínlẹ̀ ti ṣú, so oríṣiríṣi ọ̀mùtí ló wà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kó bó ṣe ń lọ. Kò ń ṣẹ́jọ́ wá ni nǹkan fi ń pè ní olúkálukú ló ní freedom, tó bá ti ṣe jura wọn lọ. Once again, let us enjoy the view as we take you back on the long trip again, as we are now live on the platform. This is Koiki Media live transmission. Ayékáyé. So, as we continue to tell ẹ̀yin tẹ́ wà nílé pé o lè expect kí ẹni tó wá ní opportunity báyìí ẹ wá ní kó wá padà wá sí Nàìjíríà. Question tó máa bí ni pé kí ló wà Nàìjíríà, opportunity wo ló wà Nàìjíríà tó máa wá jókòó sí Nàìjíríà? So Nigeria ò ní opportunity, and that's the reason why most of us are living outside Nigeria for a very long time. So once again, we are now leaving Heathrow Airport. So we are heading out of Heathrow Airport, making our way into deep into the central London. Once again, it is still the Koiki Media live transmission. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé another week, it's Tuesday.
We are going left and right.
So
Hey, Raju.
Nǹkan fi ń pè ní UK nìyẹn.
Oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi èèyàn ló ń bẹ nínú ẹ̀. Tó bá dẹ̀ misbehave jù, driver máa pe ọlọ́pàá fún wọn. So tó bá ti misbehave jù, wọ́n ti mọ tí yóò kẹrẹ.
Let's go, bro.
Tí yóò kẹrẹ.
Let's go, bro.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. So aago 2 ló ti lù báyìí o. So kò lè máa wò pé ibi tó fi ń ní tẹ bá fẹ́ economy tó ń ṣiṣẹ́, kò ń ṣe pé nígbà tí 7 o'clock bá ti lù, gbogbo yín máa sá wọnú ilé nítorí pé kò sí security kankan mọ́ níbi tí wọ́n ti ń jíyàn gbé nínú Nàìjíríà. Ta ló máa wá ṣe business níbẹ̀? Àwọn investors wọlé fẹ́ kó wá sí Nàìjíríà níbi tó ti ń jí gbé? Kò possible. Ẹ̀ ń tanra yín. Tó bá yá, everybody ló máa jẹ breakfast. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, breakfast yẹn, àsìkò tó lúkálukú máa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, torí pé ó gbọ́dọ̀ dúró. Olúkálukú ti mọ time tó máa wọ bọ́ọ̀sì yẹn. Kò sígbà tó lè rìn, kò sí ìgbà téèyàn lè rìn. That's the beauty of security. Security ló wà very very important. So a wà lórí A4 motorway tó ń lọ sí Central London. So heading towards Central London right now. So
Russell. Hey, boy.
rí pé buses ń ṣiṣẹ́ 24/7 tó bá ti mọ timing ẹ̀. N140 ní tó ń lọ lẹ́hùn ní the other side yẹn. Ó gbọ́dọ̀ mọ timing àwọn buses yẹn tílẹ̀ bá ti ṣú. If not, o lè get stuck. So tó bá ti mọ time, gbogbo àwọn ilé nísìnyí bí àwọn staff tó ṣẹ̀ ṣetán níbi iṣẹ́, wọ́n ń lọlé padà. So àwọn tó ń ṣiṣẹ́ ní hotel àbáwọn tó wá holiday, depend. So
Drop him down.
No, bro, I'll drop him.
These guys always dropping.
I'll drop you, bro.
He dropping and fuck his women and you.
Once again,
Bro, I'll drop you.
We are still on live
Bro, before dropping, you don't sleep, bro.
live transmission.
Bro, I drop.
So
Bro, first drop me, bro.
Okay, bro.
From Lambton Park, my house is too long, bro.
Nagi, relax.
Nagi, you have beer there?
Nagi.
You have beer there,
You have beer at home?
I'm from my house,
We'll go Lambton Park, bro.
Bro, see.
Kí gbogbo alẹ́ nǹkan sí pé
Are you fuck off.
Bro, shut the fuck up, bro.
ẹ káàárọ̀ níbi tí a bá ti ń wo live transmission
I will do magic. I will make it 8 beers.
Okay. Not eight, bro.
I make beers.
9 9 beers, bro.
Hey, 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 Rice. Hey.
ऊपर मार के मैं पहले पैसे।
Hey.
Arey, if anyone wants to go home, tell me no. I book
Bro, bro, bro.
Bro, Josh, you
अरे चेडेच्या रॉयसिन कितें जाणटू आपणाक क्रॉस काड मरे चेन काड.
Èdè kan làwọn èèyàn ń sọ nísìn. Ẹni tó bá gbọ́ èdè yẹn nìkan ló lè understand nǹkan sọ. Tó bá ti gbọ́ èdè yẹn, o gbọ́dọ̀ lọ kọ́ ni. Lọ́ fi ń pè ní country ni èdè lọ́ fi ń dá country mọ̀.
Bro,
Bí èmi náà ṣe ń sọ èdè mi nísìn, àwọn náà lè mọ tèmi náà ń sọ, èmi náà mọ tó ń sọ. Bọ̀ ní Nàìjíríà, wọ́n ní kí ẹ máa sọ English. Ṣé English wá jẹ́ gẹ́gẹ́ bí language wa? Tó bá yá, gbogbo wa máa mọ understand tá à ń sọ. Ẹ kọ́ máa tàn wá. Òyìnbó ní ká máa sọ English. Wọ́n gba mo kí gbogbo yín jàre. Ọlákúnlé, mo kí yín sà. Bàbá wa Dáréjò, ẹ̀ka lẹ́sà. Silver Badmus, Kí gbogbo àwọn táwa lórí ètò pẹ̀lú wa. Bí èmi ṣe máa ń ṣeré káàkiri lẹ́ǹkọ̀ọ̀kan tèmi nìyẹn. Tí bá fẹ́ lọ explore, màá wá sí Heathrow, màá lọ sí Gatwick, màá lọ sí Stansted, so that màá lè mọ bí nǹkan ṣe ń lọ. Àwa fi ṣe documentary jáde. Péyàn kan lè rìn ní ìlú òyìnbó, irọ́ ló pa fún ẹ. Tó bá ti kọjá ìyá rẹ̀ sórí bus kan ló ń lọ ní the other side, the same bus tèmi wà nínú ẹ̀, ìkejì ló ń lọ ní the other side yẹn, ìyẹn lọ sí Heathrow Terminal 5. So àwọn kan náà wà ní bus stop tó fẹ́ pick.
Are you fuck up? Just sit down. We drink. We'll drink.
Èyí kàn ń sùn.
We will drink in Central London.
Ẹni tó bá bẹ́ẹ̀ ni, ẹni tó bá bí da kó jáde ní time ní Nàìjíríà, kó náà fẹ́ lọ kí ọ̀rẹ́ ẹ̀, àbí kó náà fẹ́ sáré ṣeré sáré ṣeré lọ sí Murtala Muhammed Airport lálẹ́ yìí. Ìwọ náà mọ tójú ẹ̀ máa pàdé lọ́nà. Ìlú yẹn la lẹ wá ń sọ pé káwa wá padà. A dẹ̀ sọ fún yín pé ká pín ìlú yẹn, ká lè provide ẹni rọ ẹni díẹ̀díẹ̀ pé wọ́n máa build Nàìjíríà. Ṣé nígbà tó bá ti di bàbá 70 years old, tó di ìyá 80 years old, tó ti darúgbó, lọ́ máa build Nàìjíríà? Tó sọ fún àwọn parents wa kọ́ nìyẹn. Gbogbo àwọn parents wa kọ́ ló ti wà ní 80, ló ti wà ní 70. The same thing náà ló ń sọ fẹ́yìn náà. Nàìjíríà go better, Nàìjíríà go better. Lọ́la sùwàní ó better tì. Orí A4 la wà báyìí nísìnyí. Òun náà ló connect lọ sórí A312 South, A4 East. So àwọn tó ń eléyìí lọ towards Central London. Police máa rob èèyàn, sójà máa dáyàn dúró, àtẹ̀dá sójà mọ̀ nísìn. Everybody ló ń wọṣọ military ní Nàìjíríà, ìlú jágbajàgba. Àbádẹ́ ìwé tán ní ká shut up. Ẹni kí ló wà níbẹ̀? Kò sí nǹkan kan níbẹ̀. Ìwọ náà lọ jáde ní Nàìjíríà lásìkò yìí, kó wá sọ pé kò sí nǹkan kan níbẹ̀. Orí àpé nígbà yẹn. Lọ farawé mi náà kí ìwọ náà sọ pé ó fi jáde ní Nàìjíríà, wàá mọ bó ṣe ń lọ.
But I am happy. I am happy because Reddy you Enjoy.
Hello. Yeah, mo wà lórí live.
But this very high.
Sir, mi phone is sir.
So tí ìwọ náà bá fẹ́ ṣe irú tí Koiki ń ṣe, ìwọ náà gbé fóònù ẹ kó lọ sórí BRT, àbí kó wá Uber, àbí kó lọ lórí Danfo, kó wá ní kó gbé ẹ lọ sí Heathrow Airport, kó wá máa ṣe àbí ẹ Heathrow Airport yìí, kó wá máa ṣe live. Àwọn á mọ̀ bóyá ìkan náà ni. Ìdí tí gbogbo yẹn ṣe fẹ́ gba visa UK nìyẹn náà, fẹ́ gba visa America, gba visa Canada, nígbà tá a bá ní safety níbi táwa náà wà. So èèyàn lè sáré rìn pé jẹ́ n sáré dé, jẹ́ n sáré lọ sí Òṣogbo láti Kwara, kó padà wá sísàlẹ̀, àbí kó ní kó sáré lọ sí Kogi. So at the end of the day,
Onslow
West Ìlàdé, Onslow West. Gbogbo train station ti close, but bọ́ọ̀sì ṣì ń ṣiṣẹ́.
Arey, ready, bye.
Bọ́ọ̀sì ṣì ń ṣiṣẹ́. Àwọn tó ń pariwo ti bọ́lẹ̀ nísìnyí, máa kẹ́ ti pariwo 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 ti bọ́lẹ̀ nísìnyí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i, sọ fún yín pé ìdí tí ó ṣe difficult because nǹkan kan tí mo wá ṣe ládùúgbò yìí nísìn, àyà mi ò ní láti já. O lè transact business anytime, any day. O lè rìn anytime, any day. Tó bá ti ní the right reason láti wà níta, Kò ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ wà níta ní time yìí, but again, if you have to, you have no choice. Kò ń ṣe pé, ah, mo fẹ́ sáré lọ kí ọ̀rẹ́ mi ní Ojú Ẹlẹ́gba, container máa dálé ẹ lórí. These are all the reasons why many of us are saying, look, ẹ bá ń parọ́ tanra yín o, má expect pé Nàìjíríà máa dé stage láéláé. Another 60 years, Nàìjíríà ti lè dé stage. Ṣé lè tán kọ́ bridge tó ń dà wó? Nothing seems to have been put in place that works. So mo ti mọ time tí mo fẹ́ connect. Kí n tó kúrò nínú ilé mi rárá ni mo ti plot journey mi, because mo ti mọ̀ pé ibi tí mò ń lọ, ilẹ̀ máa ṣú bá mi níbẹ̀. So mo ti mọ time. I know the right time and the right bus, and the time tí mo fẹ́ wọ bus mi ló dé. Bus yìí dé ní exactly 2:05, 5 minutes past 2 a.m. ní bọ́ọ̀sì tí mo wọ̀ yìí dé. The next bus tí máa wọ̀, mo ti mọ̀. So at the end of the day, èèyàn kan wá máa sọ fún ọ pé má worry, àwọn politicians yìí máa ṣe the right thing fún yín. No problem. Continue to live in denial. Once again, a very good evening and welcome to the live transmission as we continue to, schools ti close sílẹ̀, àwọn àfi mọ́ nísìnyí. In another 7 hours, gbogbo bí a máa busy pa ni. Heathrow, hey, ó máa busy pa ni. Àwọn tó ń jí lọ sí different countries, ẹni tó fẹ́ sáré lọ ṣe business, ẹni tó ń lọ kàwé, ẹni tó ń lọ ṣe presentation. Hospital kan ló wà níbí báyìí nísìnyí. Sorry, Heart of Hounslow Centre for Health, òun la ṣe kọjá yẹn. Èèyàn bá sick, ẹ̀yàn máa ẹ máa gbé gbogbo ẹ̀ dé spiritual. Dé spiritual nìkan ló ń ṣe yẹn. Mr. Peter, good morning. How you doing, sir? Àlàáfíà lèmi náà wà o. Mo sáré lọ sí Heathrow ni, mo lọ pàdé yàn ní Heathrow ní jàre, tó tún bá tèmi lọ́n tèmi. Láti Heathrow, màá tún lọ connect síbòmíì. Mo sọ fún yín pé in the last 3 years mo drive, kò síbi tí mo lè dé ní gbogbo ìlú yìí, as long as I'm not travelling out that I will have to go on the plane. I can go to Scotland on the bus. I can go to Wales on the bus. I can travel any day, anytime. 3 years I refused to drive. When I was driving, yes, the journey will be much faster. But again, the reason why the public service is there is to also keep us going. And that is why the London Transport, TfL, they've actually invested so much. But lọ́dọ̀ yín in Nigeria, what they've done is they've given agbero to take care of the transport system in that shithole contraction country. And that is why Nigeria is backwards. So, when there's no development, you must put the infrastructure in place. You must put the development in place. Thank you so much, everyone that is still watching us and those that will be watching this as a repeated program. The time right now on my clock is now 20 minutes or almost 25 minutes past 2 a.m.
N9 to Aldridge.
And we are still on the A315. I believe this is going to be going towards Knightsbridge, lọ́nà Harrods. Mo ti mọ ibi tí bọ́ọ̀sì fi gbà, ó ti pẹ́ tí mo ti wọ bọ́ọ̀sì, because every bus tó bá ti tílẹ̀ bá ti ṣú, route wọn máa ń yàtọ̀. So, and I'm sure those of you that are living in UK understand what I'm saying. So sometimes bus tó bá ń lọ ní àdúgbò kan, tílẹ̀ bá ṣú, wọ́n máa extend the journey ẹ̀ lọ síbòmíì. Ṣòrí pé àwọn kan ló ti wà ní bus stop yẹn, wọ́n ti mọ̀ gbà tí bọ́ọ̀sì yẹn máa dé. Ṣòrí pé àwọn mẹ́ta ni, bí wọ́n ṣe iṣẹ́ lọ ni, bí wọ́n ṣe fàájì lọ ni, bí wọ́n ṣe parí iṣẹ́ ni, bí wọ́n lọ resume ibi iṣẹ́ ni. I mean, how can we have a country where nobody's doing anything and we are praying? What kind of prayer is that? We wake up every day, literally we are not doing anything. I mean, that's a complete, total messed up country. It's just unfortunate. It's just unfortunate, but Get tired. We will continue to use our platform to enlighten and educate many Nigerians on all the reasons why Nigeria is not a country that can survive another 60 years with the way things are going right now. Nigeria is literally keeping the indigenous people backwards. It's not because of the terrorists that we want to break away from Nigeria. We want to leave Nigeria because we want to keep our identity and save the next future. Ṣọlá àwọn èèyàn àmọ́ tó ń ṣe níbẹ̀, àwọn mẹ́ta, whatever they are doing, they are transacting there. So ọlọ́pàá ní láti mú wọn tó bá ti ṣe anything tó wà illegal. O bá máa rìn lójú títì, tó bá ti disturb anybody, problem tiẹ̀ nìyẹn. Tó bá yà wá lọ́lẹ̀ lọ sùn, àfi wọ́n tó bá jẹ́ junkie ẹ pé títì ló ń sùn. So every now and then,
Hounslow Bus Station.
And you can see the bus moves very fast. I love the night bus. Sorry, ó ti dé sórí gbogbo bus garage níbẹ̀ yẹn, wọ́n ti park gbogbo mọ́tò yẹn, àwọn bus, àwọn tó ṣẹ̀ ṣe night tán, àwọn bus driver, àwọn náà máa lọ lé, àwọn engineer, àwọn mechanic, different people are doing different things. Olúkálùkù ló ní role tiẹ̀. Bí mi ṣe jẹ́ journalist, ẹlòmíì jẹ́ cook, ẹlòmíì jẹ́ chef, àwọn kan ṣiṣẹ́ lọ́tẹ̀l, àwọn kan ṣiṣẹ́ ní airport, traffic cops, ọlọ́pàá, cleaners.
N9
Why? Oh, they're sick there. Don't go there. Don't go here.
If you want something and you want the economy, you must provide the basic things for the people. I mean, how can you say we're going to provide jobs when there's no electricity? I mean, is that not the first thing that the government should do? 63 years, we couldn't, I mean, how can they tell you they are powering electricity and they are using generator? Níbi tí ilé ayé dé nísìn.
Ridge Road.
Fox kan ló ń lọ yẹn. Fox yẹn, mo ní pé woman kan ló fi ṣe pet fox tó ń rìn lójú títì. So really, really unfortunate that we have to keep repeating ourselves during different programs, day, night, afternoon, trying to enlighten and educate you all, giving you the reasons. A lot of you are well educated, but the question is, you are still living in denial. You don't want to accept the truth that the country you love so much is dead. No, but I was watching Tinubu and Abike Dabiri. Abike Dabiri was presenting a lot of brilliant Nigerians in New York to Tinubu, saying this one is a doctor, this one is a so. None of them are going to come to Nigeria. So they're not going to come because they know that all these our government are mediocre. They're not going to come. So, but Abike was trying to tell Tinubu that these are the Nigerians that are doing very. I'm sure some of you have seen the video. Somebody sent me the video. I actually watched it yesterday. So she was doing a normal presentation. This one, they have like over 100 trucks. There's a particular family that runs over 100 trucks in America. I mean, can they come and run the same truck business in Nigeria when there is no road, when there is insecurity? You must be joking. Logistics is one of the most important key sector. Logistics. You must have a very strong and a robust logistics to be able to move goods and people. Bọ́ọ̀sì nísìnyí, ó lé èèyàn tó gbọ́dọ̀ gbé tó ń bó ṣe ń lọ yìí.
Aldwych.
Ẹ imagine tí bọ́ọ̀sì yóò bá ṣiṣẹ́, báwo lèmi ṣe fẹ́ débi tèmi ń lọ? That's what you should think about. It's called service. If this bus fails to work because one a driver, because the road is not good, because the, I mean, imagine if we cannot travel on this road because there's a lot of pothole, there's a lot of people that are criminals.
Isleworth Station.
Ṣé kò ní máa disturb the economy of the country? So èèyàn kan ló tún wà ní bus stop yẹn, ó ti náwó. Fox yẹn nìyẹn o. Fox nìyẹn, bèbí kan wá gbé sínú ilé ló fi ṣe pet. Sọ̀rọ̀ ó ti náwó, ó gbọ́dọ̀ dúró fún un, ó gbọ́dọ̀ dúró fún un. So Isleworth, ah, mo ti wá sí station yìí rí, ah, nígbà tí mo ṣe ń tajà. Ah, mo náà ti rìn kiri káàkiri ìlú yìí o.
Ṣé station yìí ní ṣáà mo ti wá bá bọ̀bọ̀ yẹn nígbà tí mo ṣe máa lọ ń tajà ní market, buying and selling. Ṣe rí pé another bus ló ń lọ yẹn, the opposite direction nìyẹn lọ nísìn. Ó ti di méjì tá a ti rí báyìí nísìn. So no, mo rò pé mo jáde nínú station yìí rí, mo kàn ṣe lè kọjọ ni. Ó dẹ̀ lè jẹ́ òun náà anyway. Sometimes wọ́n máa ń jọra wọn. Talking about some over 10 years ago. Èmi náà ti drive Uber rí nílùú yìí, so mo mọ kò sí tí bá dijú mi, mo lè rìn nílùú yìí, mo lè fẹsẹ̀ rìn láti Heathrow délé mi. Mo mọ bí tí máa gbà bọ́ kàn máa jìn ni, ẹ̀mí yẹn á fẹ́ bọ́ kó tó délé.
Wood Lane.
15 years ni mo fi ń gbé àwọn èèyàn wá sí Heathrow tèmi ò lè jáde kúrò ní UK. Mo sọ fún yín náà. So after 15 years tá a wá sí Nàìjíríà náà, kí la rí ń bẹ̀ náà? Rubbish and jagbajantis. Ìyá tẹ̀ máa rò pé tíyàn bá wá Nàìjíríà, you know, it will be the, I mean, yes, it's a lovely place, lovely people. I mean, the territory, the indigenous people there, but the country is itself called Nigeria, it's rubbish. Ah, kò síbi tèmi ò lè jáde lọ́ntèmi. Ẹ̀ ń bí mi pé bó mo ń lọ. Ah, ẹ̀ ń bí journalist. Tí journalist máa ní láti gba information lọ́wọ́ èèyàn tó ní kó máa bọ̀ wá gbà, wàá jókòó sínú ilé. Ah, èmi ti gba information tèmi fẹ́ gbẹ̀mí tí ń padà lọ́lé mi. So sometimes kò ń ṣe gbogbo information ló wà fún public. So ah, síbò tá a lè jáde. Ẹni máa jí mi gbé á try nílùú yìí. Á ṣe kí ni ẹ try. Ẹni máa jí mi gbé, á jẹ́ pé UK government mọ̀ pé ó mọ̀ pé nìyẹn. Tó bá ti jí Koiki gbé, á jẹ́ pé UK government mọ̀ nípa nìyẹn. Pé ẹni máa jí mi gbé á try gan, wàláì, á try gan. Ẹni máa jí mi gbé. Mo sáré lọ ṣe one or two things ní, so mo dẹ̀ ṣì ní another place tí mo ṣe fẹ́ connect sí again, so still have few one or two things to do.
Bush Corner.
Èmi ò ń jókòó sílé ní gbogbo ìgbà náà. Ìbá fẹ́ kẹ́ mọ̀ pé mo wà ń tà, màá tan kámẹ́rà. Tí n bá tan kámẹ́rà, ẹ̀ ṣáà lè mọ̀ pé mo wà lójú títì báyìí. So kò dẹ̀ ẹ̀fẹ́ tó bá dá mi mọ̀ nìkan ló mọ̀ pé àbọ̀bọ̀ bọ̀bọ̀ Koiki yẹn ló ń lọ yẹn. Ẹni tó bá dá mi mọ̀, tí n bá ti sọ̀rọ̀. So torí pé mo tan kámẹ́rà ni. Ah, èmi ń jámá ń jámá lọ nìyẹn. Aláì.
To Aldwych.
Gbogbo àwọn èèyàn ti sùn. Gbogbo àwọn mọ́tò tẹ́ ń rí nísìn, olúkálukú ló ní nǹkan tó fẹ́ ṣe. Nǹkan wá dé, àwa máa sọ fún yín pé ṣòro ambulance ló ń lọ yẹn nísìn, ló ń padà sí base. Ó ti lọ deliver àwọn tó yẹ kó deliver tó yẹ pè fún emergency. Ẹ wo bó ṣe tanná yọ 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 yọ. 63 years we couldn't provide electricity for the people. Àwọn èèyàn wà ní darkness báyìí nísìnyí ní Nàìjíríà. Inú òkùnkùn làwọn èèyàn ń sùn báyìí. Àfẹn tó bá ní generator, I better pass your neighbor. Solar panel dẹ̀ wọ́n. Sórí Fox, sórí Fox. Nígbà míì mọ́tò máa ń gbá wọn dànù. Wọ́n máa wá bó ṣe máa da bíìnì ró nìyẹn tílẹ̀ máa fi mọ́ nísìn. Gbogbo tó wà nù sórí yẹn ló ń gun kẹ̀kẹ́ lọ yẹn, bicycle ló ń gùn lọ yẹn, mọ́tò tiẹ̀ nìyẹn. Lọ́gọ̀jọ́ òru, òun náà ní right of way. Bicycle níbi obìnrin dẹ̀ lẹ́ni tó ń gùn lọ yẹn. Can you imagine? Ṣọ́bìnrin kan lè máa gun kẹ̀kẹ́ ní táìmì ní Nàìjíríà nígbà tó gun òfin pa. Mo tẹ̀lé máa kan tó fẹ́ commit suicide ní mọ̀mọ́ side ibi tí bí a lé ó yà pé ojú ẹlẹ́gba náà ni. Ó dúró sórí bridge, wants to commit suicide. Pressure ti wà, pressure ti wà ní Nàìjíríà, pressure ti wà gan.
Marketplace.
Marketplace. Bọ́ládé nísìnyí náà. Àwọn bọ́ọ̀sì yẹn máa, wọ́n máa, èmi like night bus, wọ́n máa ń rìn bàjẹ́. Ṣòrí bá àwọn kan lọ́tọ́ wà ní bus stop yẹn, wọ́n ti náwó, ó gbọ́dọ̀ dúró fún wọn. Ọ̀ bí driver yẹn dà tó ti náwó, kò yẹ pé ṣòrí ó lè jẹ́ ó ṣẹ̀ ṣetán níbi iṣẹ́ ni, ẹlòmíì lọ resume. So okay, à ń lọ towards the Chiswick nísìnyí. Bẹ́ẹ̀ ni, working night láwa, ìyá mi Mọ́ríámọ̀, ẹ kalẹ́ mà.
Ń ṣeré lọ́ntèmi nìyẹn. Mo rántí iye ẹ̀kan tí mo wá sí Nàìjíríà kó tó di pa bẹ̀rẹ̀ Yorùbá Nation. Mo drive ní Nàìjíríà lẹ́kọ̀ọ́, kódà mo drive dé Abẹ́òkúta rí. Àwa drive, mo ń lọ láti location kan lọ sí location kan lálẹ́. Risk ti pọ̀ jù Nàìjíríà yẹn, risk ti pọ̀ jù. Ah! Risk yẹn ti pọ̀ jù. Bó ní brand new car, anything lè ṣẹlẹ̀ Nàìjíríà tó bá lọ jálu galloping kékeré báyìí. Any small little, because when the roads are not good, ebi títì lẹ́ ń wò nílẹ̀ lẹ́ẹ̀nísìn. Bishop Adesina yìí náà ti sùn. Ẹ ṣé ń ṣe prayer náà, àbẹ́ ń ṣe transaction? Èwo lẹ́ ń ṣe ní méjèèjì? Ọmọ ọlọ́jọ́ òbí ládùúgbò rẹ ti àwọn brọ́dà wa pọ̀, Kóìkì Kóìkì pọ̀, àwa la ní gbogbo Ìjẹ̀bú. Hòtẹ́ẹ̀lì lélẹ̀ nísìn ẹ́ hòtẹ́ẹ̀lì náà ní ẹ̀gbọ́n wa Owólabí wa kọ́ sógbómọ̀ṣọ́ tó pàdánù àwọn olórí burúkú Fúlàní terrorist. Ṣé ẹ mọ̀ pé gbogbo idea táwa ti rí nílùú yìí la fi gbé wá sí Nàìjíríà tẹ́lẹ̀? Ẹ McDonald's ò sí ní Nàìjíríà, wọ́n dẹ̀ wà ní Dubai. Ẹ mọ̀ bí Dubai ṣe gbóná tó ni? Dubai gbóná ju Nàìjíríà lọ náà. McDonald's dẹ̀ wà níbẹ̀. Kí ló dé tí McDonald's ò sí ní Nàìjíríà? So ṣẹ́rí, the first thing in any country ni security. Ìlú tó bá ti ní security, ẹ forget it. Musical museum, àwọn olórin nìyẹn. Ìlú tó bá ti ní security, forget it, forget it. You must first build both your internal and external security. Ọlọ́run mọ iye aircraft tó ń wọnú Nàìjíríà tó kàn wọnú airspace wa nígbà tá a bá ní security. Tàbá dẹ̀ ní gan sẹ̀, wọ́n ti wà corrupt. Epo ti di £1.54p, £1.54 lè po ní London nísìnyí. So orí pàbà náà wọ́n máa ń fix road wa, orí pé títì ló ń ṣe báyìí nísìnyí. So sometimes they have to fix the road. Sensor dẹ̀ làwọn náà yẹn, tó bá rí pé èèyàn kankan wà ní the other side, á send mọ́tò eléyìí lọ. Bẹ́ẹ̀ ni Nigeria is finished o. Àwọn tó ní àwọn fẹ́ Nàìjíríà kò lọ ṣiṣẹ́.
Alight here for the Gtech Community Stadium.
So ẹ mọ̀ wọ́n kọ́ yẹ pé Nigerians love the lies. Ẹ wáyé pé mi náà ojoojúmọ́ mo wá ń parọ́ fún yín pé, ah, mo mọ bó ṣe máa wọ London o, mo mọ bó ṣe máa wọ London, send £100 sí mi. Àwọn èèyàn sáré send owó yẹn. Àwọn tó máa parọ́ fún yín lẹ́yìn wa ìyẹn lọ́jọ́ máa ń defraud gbogbo yín Nàìjíríà yẹn. Àwa tá gbóòótọ́ dání náà sọ fún yín pé èbí mi náà fẹ́ràn Nàìjíríà gbà kan. Nígbà tá a dẹ̀ ti wá rí pé, ah, ìlú tó gbádùn yìí, a ti send owó wá sílé, a ti ṣe business. Àwọn kan ní àwọn fẹ́ invest ní Nàìjíríà. Níbo lè invest sí? Ẹ̀ invest ìlú tó ní security. Ok, mo ti mọ ibi tí mo wà, Kew Bridge. Mo ti mọ ibi tí mo wà. Ẹ̀ invest ìlú tó ní security.
Redford Mountain Leisure
A kò máa manage ẹ nínú títí títí. Bí Bọ́lá Tinubu ṣàṣe the needful tó ṣe kókó jù nìyẹn. Ah, mo ti mọ ibi tí mo wà yìí. Ah, memory kan wá sí mi lórí ní bíbá kò ń ṣe tí mo lè sọ síta fún public. Náà ti wà kan díẹ̀ nílùú yìí o. Yeah, A406 North Circular, Hammersmith. Ìyá mi Elizabeth, ẹ̀ka lẹ́mà kàn rí àwọn comment yẹn díẹ̀díẹ̀ ni tó mọ glasses mi náà. Central London, Hammersmith. Ah, mo ti mọ ibi tí mo wà yìí. Àwọn ń ta mọ́tò níwájú bíbá tí bọ́ọ̀sì bá lọ níwájú nísìnyí. Car showroom kan wà ní bíbá immediately after the roundabout. Ah. Yeah, car showroom yẹn ló wà to the left yẹn. Mo rántí orúkọ company náà. Wọ́n ti wà ń bẹ̀ nísìn for more than 25 years.
Ẹ rí i pé mo parọ́. Citroen, mo dẹ̀ drive Citroen yẹn rí nígbà kan. Ṣe rí i pé car showroom ni mo sọ fún yín? Tí bá díjú, mo lè rin gbogbo bíbà ìlú tí mo ti gbé for 25 years. Wọ́n yà sọ fún mi pé kó máa bọ̀ Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà kọ́, Nàìjíríà ni ìmọ̀ tó wà Nàìjíríà tí wọ́n fi wá mú Nàìjíríà. Gbogbo àwọn tó ń wá Nàìjíríà kàn wá ń ṣe fàájì ni, ṣe fàájì, kó lọ birthday party, kó lọ wedding. Ẹ̀gbọ́n mi Tony Ages, ẹ káàárọ̀ sà. Kẹ́yìn tẹ́ wà lórí IG, Instagram. So ọ̀nà tó fẹ́ gbà yìí nísìn, ṣé màá lọ jáde sí?
Thorny Hedge Road.
Tó bá dẹ̀ ń drive Uber, ó máa máa gbé ẹ káàkiri ni. Uber anywhere ló máa máa direct ẹ lọ. Tó bá gbé customer kan débi kan, á tún gbé láti bíbẹ̀, ó lè ní ṣo fẹ́ lọ sí Gatwick. Tí customer kan bá wà tó fẹ́ lọ Gatwick, ìwọ ló máa sọ pé no, mo ò lọ, wá decline ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Nígbà tí mo lè ṣe ń fa tá a ṣe ń ṣiṣẹ́ náà, ṣé mo tẹ̀ ṣiṣẹ́ dé gbogbo bíbá ẹ̀ náà ní normal job? I don't think so, no. But mo ti wá ta àwọn market kan wà ní bíbá nígbà tí mo jẹ́ trader. Ẹni tó bá dẹ̀ jẹ́ trader, mo máa source fún different things. Ìgbà tí mo ní truck mi náà tí máa fi ń ṣe logistics, tí máa fi ń move goods anywhere ló lè ti lè gbé pick up. Àwọn Nàìjíríà ò ní system, ah! Kò ní system kankan. Flower market every Sunday, business burúkú ni flower yẹn. Àwọn tó ń ta flower, bí flower kan wà tó máa ń gbé wá láti Kenya, every day lọ́nà ló máa ń deliver. Flight ẹ̀ máa dé láàárọ̀, tó bá máa fi dé before 10, flower yẹn ti wà nínú store. Nigeria ń ṣe country o. Ọlọ́run, ẹ̀yin tẹ́ ní Nigeria is a country, mo pity yín. Engineer ni bọ̀bọ̀ tó jókòó sínú van yẹn, àwọn tó ń tún rail track ṣe nìyẹn.
Chiswick Road.
Yeah, eléyìí ló máa link lọ sí ọ̀nà Harrods, I think so, yeah. Ọ̀nà bíbá náà nísìn, ó bá tọ́ títí títí, ó lè gbé padà dé Shepherd's Bush. Á gbé dé Shepherd's Bush, yeah. Àwọn tó ń gbé ní South East, wọ́n lè wọ 148 látọ̀dọ̀ tiwọn, á já wọn sí Shepherd's Bush. Rose flower, ah, rose flower yẹn, wọ́n ní Kenya ló ti máa ń kó wá. Packaging, everything, flight ẹ̀ máa dé tó máa tutù yẹnyẹnyẹnyẹn bí wàá tẹ́ pé London ló ti produce ẹ̀, Kenya dẹ̀ ló ti ń kó wá. Kò lè da fún Nàìjíríà. Ọlọ́run, ìlú òṣèlú yẹn kò produce anything, àfi ká máa consume. Bá a ṣe ń consume náà là ń bímọ, máa bára wa sùn. Táwọn èèyàn rẹ̀ fẹ́ nìyẹn, kíyàn máa sọ̀rọ̀ sọkúsọ. Tó bá yẹ pé ìsọkúsọ ni máa ń sọ lórí platform mi nísìnyí, òwe bẹ́ẹ̀ máa dàrú ni. Àwọn ọ̀dẹ́ ń sọ yẹn, àwọn tó ń sọ mọ́ra wọn, kálukú ló ní content tiẹ̀. Content tèmi ni pé ká pín Nàìjíríà sí tó kàn mí. Ìjọ́kíjọ́ tó bá dẹ̀ bọ̀ sí. KFC kan wà ní bíbá, mo máa ń ra KFC ní side bíbá, on the left hand side. Àní pẹ́ débẹ̀, KFC kan wà ní bíbá. So tí bá fẹ́ gbà tí mo ní big van yẹn, mo máa turn sẹ́gbẹ̀ẹ́ KFC yẹn, ṣíwá a little bit further, àìtí débẹ̀, màá yà lẹ́gbẹ̀ẹ́, màá park. Ah, tó bá dẹ̀ ń drive big van, parking wàá máa kákò. Mo kíyà tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Ǹjẹ́ ìyá mi ò kì í sùn, àjọ ń wà lórí ètò ni ó dìgbà tí bá ṣe tán. Bẹ́ẹ̀ ni, irọ́ là ń produce ní Nàìjíríà. Mo béèrè lórí program lórí Twitter mi àti Instagram àti gbogbo ẹ̀. Mo ní, "What do Nigeria produce? Nothing."
Aldwych.
We are not producing anything. It's really, really unfair. Not that Nigerians are not hardworking. You guys are very, very hardworking. Extremely hardworking myself. But irọ́, wọ́n jẹ́ kó yọ. Àbọ̀ ti gbé KFC yẹn kúrò ní bíbá yẹn, ó wà ní bíbá yẹn lórí títì náà ni. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Tony, Nàìjíríà ó ti finish tipẹ́, but àwọn Nigerians ò fẹ́ accept ó ti finish. That's the problem. Ẹ wojú mi náà lẹ́yìn kékeré, èmi lélẹ́yìí o.
Mo fẹ́ really gbé kámẹ́rà mi wá sẹ́yìn torí àwọn èèyàn tó wà nínú bus, kí n má lọ capture wọn. So èmi lélẹ̀, ẹ̀hẹ́n, Koiki Media nìyẹn. So kẹ́kọ̀ọ́ rojú mi briefly. Èmi nìyẹn. Ẹ̀rí mo ra wọ jacket mi. Weather yẹn ò tí tutù, but again, èmi ò like òtútù rárá, so I always take precaution. Ó tutù kò tutù, mo máa ń gbé jacket mi káàkiri, especially ilẹ̀ ti ṣú. So ìyàwó mi ń béèrè pé, ah, kí mo tó fẹ́ fi jacket ṣe ni? Ah, òun tẹ̀ ló ní kí n gbé jacket. Mo ní mo fẹ́ gbé, mo fẹ́ lọ ṣe big boy. Ah, ó ní náà, ó ní baálé mi, ẹ gbé jacket yín o, àwọn pẹ̀tẹ́ máa fi máa padà bọ̀, ilẹ̀ máa ti ṣú.
Road.
Ìyẹn ti ń sáré bí bọ́ọ̀sì yẹn ló fi mú. Kí ni mo sọ? Iṣẹ́ ṣetán níbi iṣẹ́ ni. Àwọn tó ń ta chicken and chips ni. Iṣẹ́ ṣetán níbi iṣẹ́ ni. Àwọn young boy. Ìwọ fẹ́ máa compare rẹ pẹ̀lú àwọn ilé. Àwọn ilé lówó lọ́wọ́ náà. Ẹ wọ́n lè lọ wo football, wọ́n lè lọ wo Davido, wo Wizkid, wo gbogbo àwọn yẹn. Ìwọ wà Nàìjíríà, ò ní iṣẹ́ tó ń ṣe. Ẹ kàn fi máa defraud àwa táwa l'abroad. Ẹ fi máa wá àwọn tẹ́ máa ṣe yahoo yahoo lé lórí. Ẹ try gan. Technology ti ń change.
N9.
Ẹ ok, Kenya náà máa export, yeah, beans. Wọ́n tẹ́ mọ́ tó ṣẹlẹ̀, wọ́n ní Ghana tí ó ti fẹ́ liquidate. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Ghana? Mo ní láti follow story yẹn. Problem ti pọ̀ jù láfíríkà. Problem ti pọ̀ jù. Ẹ̀hẹ́n, mo sọ ló ń lọ towards Shepherd's Bush.
Chiswick Lane.
Wọ́n lọ towards Shepherd's Bush. Yeah, I was right. I was very, very right. Òun náà wo gbogbo àwọn stores yẹn bó ṣe tanná yoyoyoyoyoyo. Kò sí pé èèyàn kan tan generator. Ẹlòmíà kọ̀ wá ṣe window shopping, tó bá dẹ̀ lówó wà wá ra tó fẹ́ rà. Àìmọye àwọn tó máa ń ṣe window shopping. Tó bá dẹ̀ ti lówó, wàá save owó, wàá ṣiṣẹ́. Torí tó bá san salary fún ẹ, wàá sanwó ná, wàá sanwó bus pass. Ẹ̀hẹ́, kí ni mo sọ? Mo ní KFC. Ṣẹ́rí KFC yẹn lélẹ̀? Mo sọ náà, KFC yẹn la fi kọjá lẹ́gbẹ̀ẹ́ yìí. Sọ bẹ́ẹ̀, àdúgbò tí mo mọ̀ dáadáa ni. Àdúgbò tí mo mọ̀ dáadáa ni, especially tó bá ń drive, tó bá ń gbé àwọn èèyàn wá sí Heathrow. Dẹ̀bí pé mo tètè ní driver license, so I have the privilege to drive till date. I still have my license with me. So fún mi ní privilege láti tètè move around gan.
2. Aldwych.
So ìlú ìdẹ́ mo ti kọ́ mọ́tò wá, mo kọ́ mọ́tò wá Nàìjíríà, mo dẹ̀ drive ní Nàìjíríà kí n tó kúrò Nàìjíríà. So ìgbà tí mo débi wá, mo ṣe kọ́ mọ́tò wá. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, Ọlọ́run ọba ìlú fi wá sílẹ̀. Ẹ má yẹ ká bara jẹ́ pé bí nǹkan ṣe ń lọ, ẹ̀yin fọkànbalẹ̀. Ní tó máa pín Nàìjíríà, ó ń súnmọ́ bọ̀ lójoojúmọ́ ni. Every day tá à ń sọ̀rọ̀, Nàìjíríà ń pín. That's what some of you don't know. Ah, jẹ́ ọ̀lọ́ máa pín Nàìjíríà. Nàìjíríà ń pín lójoojúmọ́. Sórí eléyìí nísìnyí, kí ló wá ṣe? Ó ń deliver fresh vegetable. So ó ti ní access sí àwọn ibi tó máa deliver sí, ó ti fún ní kọ́kọ́rọ́ tiẹ̀ ní pé kó síbẹ̀ bí àwọn dẹ̀ ló níbẹ̀, òun ló ní business ẹ̀. Ìlú tó níná, báwo lẹ ṣe fẹ́ ṣe business ẹ? Bábà nídìí iná, hotel ní ẹni sìn Premier Inn. Ẹ imagine kọ́ máa lo generator láti fi run ní business wọn.
Ravenscourt Park.
Tẹ bá fáwọn èèyàn níná, àwọn èèyàn àkókò sanwó. Ẹ fún wọn níná. It's unbelievable. Once again, a very good morning and welcome to the live transmission. Aago 3 ló ṣẹ̀fẹ̀ lù, 2:49 a.m. Ìtago ń sọ nísìnyí yẹn, sọ kó lè bá mọ̀ pé ọ̀gànjọ́ òru ni mo wà ní bíbá. Èmi nìkan kọ́ dẹ̀ mo wà lórí bọ́ọ̀sì. Tí bá wẹ̀yìn nísìn, bọ́ọ̀sì ó kún díẹ̀, àwọn.
Mọ̀ pé àwọn tó ti lọ síbi iṣẹ́, ẹlòmíì ti sùn gbàgbé, wọ́n ti sùn gbàgbé bó ṣe wọ́n wà ti fi iṣẹ́ lọ látàárọ̀. It's not easy. So iṣẹ́ kan lèmi náà ń ṣe, kálukú ló ní iṣẹ́ tó ń ṣe. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. You can never give up. Bàbá Akíntóyè ní a máa ṣiṣẹ́ tí ìdí wa máa máa gbóná. Bàbá yẹn ó ní ẹ máa ṣiṣẹ́ torí pé àwọn tá à ń bá sọ̀rọ̀, etí wọn ti di, tí wọ́n ti blockage ti wà létí wọn. Ìjáyà ìjáyà, ẹ̀gbọ́n mi dáadáa. Mo kí gbogbo àwọn world media àti home based media, gbogbo àkóṣe takuntakun. Mo dẹ̀ kí YSDM. Bẹ́ẹ̀ ni, ìyàwó mi ní mo láti mú jákè, mo fẹ́ lọ ṣe big boy torí mo kọ̀ wọ hooded. Ó ní náà, ó ní kí n gbé jákẹ́ẹ̀tì ní o. Ó ní ṣé mo mọ̀ pé tí wọ́n máa fi máa padà, ilẹ̀ á ti fẹ́ máa tó mọ́, so mo gbọ́dọ̀ gbé jákẹ́ẹ̀tì ní. Ìgbà ní pókè ara gbé jákẹ́ẹ̀tì ní. Ó better kó rú múyàn ju kó tutù múyàn lọ ní abroad, torí tó bá máa fi máa dàgbà, arthritis ló máa ṣẹlẹ̀ sí ẹlẹ́sẹ̀. Gbogbo àwọn àgbàlagbà wa nísìnyí tó yẹ kó ti padà sí Áfíríkà, wọ́n sì wà ní abroad. Winter tí ń bọ̀ nísìnyí, gbogbo àwọn ìyá yẹn máa wà concern, òtútù máa máa mú wọn. Bí wọn bá dẹ̀ ṣe ń dàgbà sí, òtútù yẹn máa múyàn sí. So yes, I mean, àwọn ọmọ kéékèèké á ṣe máa ṣe fàájì, á máa ṣáralẹ̀. Tí weather bá ti change nísìnyí, ó gbọ́dọ̀ máa ní àbóníkí nílé, àbí rub, àbí heat oil, ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Hammersmith Station.
Tó bá fẹ́ kó tutù iṣẹ́ léṣe, wà máa fi pa igbá yẹ, wà máa fi pa igbá yẹ so that kó tutù yẹn kó má lọ kó wọnú ara ẹ̀. Torí truck yẹn nísìn, ó ń deliver nǹkan kan nìyẹn. Àwọn eléyìí náà ń ṣiṣẹ́ lọ bó ṣe wà yìí nísìn. Sórí àwọn engineers, Hammersmith Station ló ń pè bíbá ẹ̀. Àwọn sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, ọ̀nà wo ló fi gbà ṣiṣẹ́? No be juju be that. Nàìjíríà ló fi ṣiṣẹ́. Nàìjíríà tó ti àlákà, Nàìjíríà tó ti àlákà ló sọ pé ó fẹ́ ṣiṣẹ́. Wàá try me. Pity a lot of you. Once again, a very good morning and welcome as we continue to give you a live feed of what London looks like at the early hours of the morning. I am on the night bus, and as you can tell, with the buses, these are ones in a blue moon I do this, and I go around just to show as many of us. I am currently towards Hammersmith.
Hammersmith bus station.
So this is the bus station. You can see there are so many people still in the bus stop there, waiting for different buses to take them to different destinations. So all the buses have different timing. A very good morning to every one of us again, and welcome to the transmission. And this is a live feed from London, England, as the time is just coming up to 3 a.m. And let me believe today is the 26th day of September, the last week of September. So the bus have just pulled over to pick up more people. So what you're watching right now is live feed from London. Let's enjoy the view.
The bus N9. It's a night bus. So bus N9 is a night bus from I picked it up from Heathrow.
To
So I have actually traveled about almost 35 minutes on the bus already. So the N9 is still heading towards Aldwych. So, but the bus started from Heathrow, London Heathrow Terminal 3, precisely. But the final stop is Aldwych. Yeah, it's a long distance, yeah. I mean, there is no way I could get a train anymore because the train, I think the last train was about 12 or 12:05 or somewhere around there.
North End Road.
You can see that's the other bus. This one is heading back to Heathrow Terminal 5. That's the N9, the one going towards the opposite direction. So a lot of different construction work going on there. You can see the construction work. Beautiful, big project all the time in the UK. So, oh, so they've actually put this down. Okay, there's a big project going on. Olympia Lele, yeah. I've been there so many times. Wow. Interesting.
Holland Road.
So much changes. I haven't been to this area for a while. There's a lot of changes going on here. So now I guess we are coming up towards Knightsbridge. So I believe the bus is going towards Knightsbridge. So we are likely to see Harrods. Yeah, the train actually finished around 12 o'clock. So I had to, Aziz, all the way Miami, my brother. One love, man. How you doing? Your brother is still on the road. Still on the road. I'm still on the road. But I'm doing very good.
Design Museum.
So, I mean, I don't have problem going on the bus. Those are police. I'm not sure why they're there. Probably checking something out. So this is a very exclusive area we are in now. So you probably must have heard about Knightsbridge. So very, very exclusive part of London. I guess we are still on the A4.
Phillimore Gardens.
So Lord Lugard lives somewhere around there. Lord Lugard, towards further down, ibi tó gbé rí. I'm sure a lot of you know Lord Lugard. So this is what it looks like, for those of you that probably haven't been to London. So this is what London looks like late night.
High Street Kensington Station.
Yeah, High Street Kensington. Yeah. Hospital kan wà níbí báyìí náà. Yeah, hospital kan wà níbí báyìí. The Nigerian House tó ń pè ní Abuja House kò jìnnà sí bí báyìí as well. Àwọn ọlọ́pàá kan ló tún wà níwájú yẹn, ṣe rí wọn, àwọn ọlọ́pàá méjì. Àwọn ló wà lórí báìkì. Àwọn ló ń lọ yẹn. Ọlọ́pàá kan náà tún lórí bíbáyìí. So I guess station wọn kan wà ní bíbáyìí nìyẹn. Tá a bá lọ ní left yìí ló máa gbé wa lọ sí Abuja House, the Nigerian, not the High Commission, ibi tí resident wà. Ọ̀nà bíbáyìí ni mo ti wá bá Shortman Devil síbàjọ́ níjọ́sí ní event kan tó wá ṣe ní London, almost ibi táwọn bikers yẹn yà sí. So there's a lot of extra security here because of the eyebrow area.
It's a very, very high end area làwọn yìí nísìnyí. Àwọn tó bá ń gbé ní gbogbo bíbá, ó gbọ́dọ̀ jẹ́ ibi táwọn olówó máa ń ralé sí. Gbogbo lélẹ̀ àwọn tó bá ti jówó ní Nàìjíríà, àwọn fẹ́ gbé láàrin Peckham area ní North London, ní South East. Nígbà ló máa gbalé sí. Èyí tó bá máa dé náà, hòtẹ́ẹ̀lì tó bá ń gbà, ìwé àlọ́ máa ní kẹ́ wá pàdé àwọn. Gbogbo àwọn ilé tẹ̀ ń rí, apartment ni wọ́n. So
Queen's Gate.
So very, very exclusive area. Ó wọ́n fọ́ lórí ó ṣe wà báyìí. Ó wọ́n pa. Tó bá fẹ́ gbalé ní bíbá, ah, ó gbọ́dọ̀ ní the right pocket. Ẹ ṣé gan ni o, Mr. Neyo. Neyo, thank you so much. Aziz, how you doing?
Royal Albert Hall.
Yeah, Royal Albert Hall. But the man ṣe gbogbo àwọn musical whatever, whatever. So yeah, I've traveled about almost 40 minutes lórí bọ́ọ̀sì nísìnyí. Okay, mo join bọ́ọ̀sì ní 2:05, so ó ti wà ní 3:01 nísìnyí. So almost one hour ni mo ti fi wà lórí bọ́ọ̀sì nísìnyí already. Almost one hour. Because 2:05 ni mo wọ bọ́ọ̀sì, ó dà kó dẹ̀ dé before 2:05, á dẹ̀ ti wà ní 3:02 nísìnyí. So I have travelled one hour all the way from London Heathrow Airport. So kò lè mọ̀ pé ìwọ náà Convert ìrìn àjò yẹn sí anywhere ní Nàìjíríà.
Prince of Wales Gate.
Ṣé ìwọ náà lè rìnrìn àjò yẹn ní time yìí ní 2 o'clock lóru? I mean, not that páwọn kan ò lè rìn, but o gbọ́dọ̀ ní extra security. Kò má lọ pàdé àwọn ọmọ eriwo lọ́nà. So mo ti ó dà ń pélé Lugard yẹn. Mo rántí pé ìjọ́ tí mo fi ẹ̀yin tẹ́ bá rántí ńgbà kan mo ṣe program kan, títì ni mo dúró sí Rutland Gardens yẹn, ibẹ̀ ní ilé Lugard ibi báyìí títì. Ẹ̀yin tẹ́ bá rántí, ó ti pẹ́ gan-an nígbà tí mo kọ́kọ́ lọ sílé Ẹ̀gbàrà. Mo rántí ẹ̀yìn ilé ẹ̀ níbí báyìí, Rutland Garden yẹn, Rot ṣé Rutgate Garden àbí nǹkan kan, ibi tí Lugard gbé. Lugard olórí burúkú yẹn, bomb bastard tó bá yẹn pélé ti ṣó ni ẹ kí n bọ́lẹ̀ ní kí n lọ fi wọ̀n.
Knightsbridge Station.
But that will be some other time. So the other side ni Harrods wà, ẹ̀yìn ẹ̀ lélẹ̀. Àwọn tó ń ta mọ́tò kan wà níwájú wa níbí báyìí. Exclusive area níbí báyìí, ó wọ́n fọ́ lójú. Àwọn hòtẹ́ẹ̀lì tẹ́ ń rí nísìn, the Knightsbridge Hotel kan lélẹ̀ nísìn, apartment ẹ̀ ní, kò ń ṣe hotel. Tá bá sọ ìtàn gbà fún ẹ, gbogbo ibi táwọn olówó Nàìjíríà, ibi táwọn máa ń fi dé sí nìyẹn, fẹ́ dé sí ibi tí àwọn mẹ̀kúnnù wà, ibi tó ti ń ta mọ́tò yẹn lélẹ̀. So mo tẹ̀mọ́ reason tó ṣe Bentley, ṣé Bentley ní àbí kíní kan mọ́tò yẹn lótọ́ ọ̀tánná síbẹ̀. So Knightsbridge Station ló wà ní left hand side mi àbí right hand side. So that's the beauty of this country. Security and top notch. Park Tower Club. And the good thing is, tó o bá ti lazy nílùú yìí, tó dẹ̀ níwèé láti ṣiṣẹ́, sky is the limit. Ó kọ́ ẹ pé everything goes, a máa lọ ṣe díẹ̀ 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 díẹ̀, but sky is the limit. A ti wọnú ìgboro padà nísìn dáadáa.
Corner Station.
A ti wà ní Hyde Park. Palace King, ìyẹn ọba, ó wà just some few meters away from here.
Láti bíbá dé Palace Ọba is less than 10 minutes. Gbogbo bíbá ni wọ́n ti ṣe broadcast so many times. So now, ẹni tó bá ń bọ̀ láti anywhere in the world, tó bá ti lè dé bíbá, that means pé o ti wà láàrin ìlú nìyẹn, because journey yẹn kò ti wà ní 3:05 nísìnyí. So from London Heathrow down here is 1 hour.
N9.
Yeah, èèyàn kan náà rántí bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ gan-an, I think about 2 years ago. Ẹ bá rántí nígbà tí Queen kú, wọ́n gbókú ẹ̀ kọjá sí gbogbo bíbà ìbíbà lọ ti change mọ́tò nígbà tó fẹ́ gbérin tó máa látòrí ẹṣin, wọ́n gbé ẹṣin wọn láti palace. Nígbà tó máa dé bíbà, wọ́n change àwọn ẹṣin yẹn, wọ́n gbé òkú yẹn sórí inú motorcade. So hotel kan lélẹ̀, Intercontinental, Governor's House tí mo ní mo ti ṣiṣẹ́ rí yẹn, ó wà on the left hand side by Dorchester. Àwọn five star deluxe hotel nìyẹn, àwọn hotel ńlá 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 ńlá. So palace ọba ó wà on the right hand side báyìí, but bọ́ọ̀sì ò lè gbà bẹ́ẹ̀, so ibi báyìí ni bọ́ọ̀sì máa gbà. So but gbogbo ibi tẹ́ ń wò báyìí nísìn, ibi tí palace wà ní Lancaster House tí máa sọ fún yín pé wọ́n ti decide bá ṣe máa ṣe Nàìjíríà, on the right hand side yìí ló wà. Gbogbo ewé yìí ti cover gbogbo ẹ̀, ewé tẹ̀ ń wò yìí. So ìwọ tó mọ Nàìjíríà, tó mọ bó ṣe dá Nàìjíríà sílẹ̀, tó fi parẹ́, wọ́n fún wa ní regional government. Ṣé regional government là ń practice nísìn? Mo kẹ́yìn tẹ́ wà lórí Instagram. So the Lancaster House that produced the regional government that took 2 years to finalize is on this building. Àwọn ewé ti cover. A máa dé the Ritz Hotel. The Ritz Hotel yẹn is another exclusive hotel. Hotel àwọn olówó gidi ni the Ritz. Ti ṣiṣẹ́ nínú bẹ̀rẹ̀, top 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 notch hotel ni. Room wọn kọ̀ọ̀kan thousand thousand pounds ni. So ẹ ṣàrántí nígbà tí Queen kú tí mo wá síbí báyìí, àwọn ewé ti cover. So Yeah, so Lancaster House yẹn is just literally side bí báyìí ló wà.
Park Station.
Tó wáyé pé ọ̀sán ni, a lè rí building yẹn láti bíbà, àwọn ewé ti cover. So sórí gbogbo àwọn van tó rí tó park yìí, kí ló rò pé wọ́n ń ṣe? Àwọn tó ń tún track ṣe nìyẹn, àwọn Network Rail, àwọn tó ń service ẹ̀. Ìwọ kàn ń sùn ń jí as an engineer. Onú ṣe engineer wa ló ń ṣe POS. Ṣíṣẹ́ tó yẹ kó máa ṣe nìyẹn, òmùgọ̀. Sórí máa yẹn, bàbá yẹn ní sórí pé ó gbéná sórí. So àwọn engineer ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ parí iṣẹ́ yẹn kílẹ̀ tó mọ́. So sórí gbogbo àwọn track tó ń wọ, àwọn trucks tó ń wọ̀ yìí, táwọn bá wá ṣe tán, tó bá di weekend, wá lọ wo football. The Ritz Hotel nìyẹn, exclusive hotel ní bó ṣe wà yẹn. Ó wọ́n fọ́ lórí hotel tó ń rí yẹn. Ó wọ́n kò ń ṣe kékeré. So orí building ẹ̀ bó ṣe lọ sókè, The Ritz. Lotus, àwọn àbàmì mọ́tò. Ẹ pé reason tó ń sọ pé ah, The Ritz ó wọ́n fọ́ lójú. Àwa staff kan tá à ń ṣiṣẹ́ nígbà tá à ń ṣiṣẹ́ níbẹ̀ gan, owó gidi ló ń san fún wa, tí wọ́n gbọ́dọ̀ gbọ́ owó gidi lọ́wọ́ àwọn customers wọn, but wọn kàn rán anybody lọ síbẹ̀.
Especially tó bá yẹ pé agency ló ń bá ṣiṣẹ́, o gbọ́dọ̀ good gan kan tó lè ràn lọ síbẹ̀, because service wọn top notch ni. O lè ṣe mistake. Ó ní bó ṣe gbọ́dọ̀ fi teaspoon sẹ́gbẹ̀ẹ́ cup tó bá máa serve customer, top notch.
Old Bond Street, Royal Academy.
So ó wà pẹ̀lú wa. Àwọn ò ní máa àní stop, continue to educate and use all the things that we think is necessary. Títì nìyẹn fọyàn on for pavement, City of Westminster, cause tó bá máa tílẹ̀ mọ́ máa fi mọ́ wa máa béèrè pé ṣọ́ṣẹ̀ tún ṣọ́ṣẹ̀ kọ́ bíbá yìí ni àti pé ọwọ́ kúrò lára gbogbo buildings wọn. Gbogbo àwọn buildings tẹ̀ ń rí pátápátá, wọ́n ní bó ṣe máa ń clean ẹ̀, especially àwọn tó bá ti jẹ́ very very old building, wọ́n ní bó ṣe máa ń clean ẹ̀. So question tẹ̀ ká wá bíra wa ni pé kí ló take time for 63 years? Nítorí pé àsí nínú regional government mọ̀. Tó bá yẹ pé regional government tí a sign ní Lancaster House tá a fi sẹ́yìn yẹn, tó bá yẹ pé òun la ṣe ń run ni, àwa náà ti tẹ̀síwájú díẹ̀ náà. Nígbà tá a ṣe regional government mọ́, so wọ́n ti bà regional government jẹ́. So Nàìjíríà ti take wa, ó ti take wa backwards gan.
Aldwych.
So àwọn kan ló ń ṣe fàájì lọ́wọ́ yẹn nísìn, àwọn ọmọ wódewóde inú club kan nìyẹn sí tó kàn wọ́n ṣe fàájì lọ tílẹ̀ máa fi mọ́. Àwọn ọmọ ńlá, àwọn tó dẹ̀ wá ṣọ́lidé níbí London sí tó kàn wọ́n ṣe fàájì tílẹ̀ máa fi mọ́. Ẹni tó bá dẹ̀ lè gbé ẹja lọ, wà máa gbé ẹja lọ.
Haymarket, Jermyn Street.
So èèyàn á fi gbogbo eléyìí sílẹ̀, wọ́n expect pé káwọn tó ń gbé ní irú bíbà ẹ̀ wọ́n á jókòó sí Nàìjíríà. Iṣẹ́ ò lẹ́ máa fún wọn ṣe Nàìjíríà nígbà tí Bọ́lá Tinubu ní káwọn máa bọ̀ nílé? Iṣẹ́ ò ló fi fáwọn èèyàn tó ní káwọn máa bọ̀ nílé? Is yarning rubbish. Club kan náà wà níbí báyìí, Tiger Tiger, ṣe fàájì rẹpẹtẹ, fàájì ti pọ̀ jù. So
2 Aldwych.
Àní pé stop broadcast yẹn because mo ní láti bọ́lẹ̀ nísìnyí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much for everyone that have joined the broadcast. So mo ní láti bọ́lẹ̀ nísìnyí. Àti dé Trafalgar Square. Trafalgar Square. Nigerian High Commission ò jìnnà sí rẹ̀ mọ́. Haymarket láwà nísìnyí, SW1. High Commission wa is just láti bíbá tí bá máa rìn is less than 10 minutes. Northumberland.
Час 30 минут я одеваю.
All right. Thank you, driver. Bínú èèyàn mi, mo ní láti mo mọ tó ṣe TikTok mi, mo ní láti padà. TikTok mi ti ó yá, ti padà. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo lọ fọwọ́ tẹ̀ nǹkan kan ni. So now, sórí pé o lè fi Ikú wé ọ̀run àbí báwo lẹ́yìn máa ń sọ ìwé yẹn. Ọ̀ràn ti rally kan tá a ṣe, tá a rìn wá sí side bíbà ṣe ṣàrántí rally yẹn. Rally yẹn bad gan. Olórí burúkú Dúpẹ́ Onítìrí dé, ó ní ká má ṣe rally mọ́. Born bastard. Ẹ ṣe rally, báwo làwọn èèyàn fi mọ̀ pé ẹ fẹ́ gba country ẹ? Torí gbogbo ẹ̀ bó ṣiṣẹ́, torí pé bí àtẹ pé ilẹ̀ iṣẹ́ mọ́ ni ẹ. Bọ́ọ̀sì tèmi ti bọ́lẹ̀ lórí ẹ̀, òun lélẹ̀, òun ló ṣẹ̀ ń lọ yẹn. Bọ́ọ̀sì N9 yìí, ó sì ń rìnrìn àjò lọ, torí pé àwọn èèyàn ṣì wà lórí ẹ̀. So jẹ́ kó máa parọ́ fún ẹ pé Nàìjíríà máa work. Problem tiẹ̀ nìyẹn, kò ń ṣe problem tèmi. Èmi á máa sọ fún ẹ pé kò lè work lójoojúmọ́. Every day tí bá ti ń sùn, tí mò ń jí, Nàìjíríà ò lè work, òun lè máa sọ fún ẹ, torí pé irọ́ ni. Ibi tí bọ́ọ̀sì yẹn ti ń bọ̀ lọ́nkàn yẹn, ibẹ̀ ni High Commissioner wà, Nigerian High Commission àbí not Nigerian High Commission. Kò wá sí bọ́ọ̀sì tí kò wá sí, kò bá jẹ́ lálẹ́ ni, o kò gbọ́dọ̀ mọ timing, o dẹ̀ gbọ́dọ̀ mọ bus stop tó ti fẹ́ connected. Tó bá ti lè mọ yẹn, kékeré ní tó kù ìyá mọ́dọ̀lá àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Bọ̀kíyàn kan máa sọ pé wàá wá fi gbogbo eléyìí sílẹ̀, àjókòó sí contraction Nàìjíríà tó ṣiṣẹ́. Àwọn ẹ̀rọ àwọn kan ló ń ṣe fàájì lọ lọ́nkan yẹn náà. So sẹ́yìn tèmi, ẹ̀ ń gbé kámẹ́rà wá sójú mi torí máa end the broadcast nísìn. Mo kí gbogbo ilé nǹkan sí. Thank you so much for being part of the program. At least mo gbé yín rìn díẹ̀, ẹ aṣáàjọ enjoy ẹ, gbogbo aṣáàjọ enjoy ẹ. So now I'm gonna end the program here. Thank you so much. Ẹ gbé fóònù, ẹ rí fóònù tó wà lọ́wọ́ mi, fóònù mẹ́rin mo kó dání. Àwọn èèyàn máa ń wò mí pé, "Ah, ọ̀bọ yìí, ìwọ tún ṣe díẹ̀ o." Fóònù mẹ́rin bí ṣe máa ń gbé fóònù mi káàkiri nìyẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i, kò ní bàjẹ́ fún wa, àdúrà wa gbà, ẹ fọkànbalẹ̀, ó sì ń ṣọmọ lókun. Bẹ́ẹ̀ ni àwa la ṣe kí ni, àwa la ní sí àgbẹ̀yìn, ojú ló ń kán ìbòjì, àwa la ní síyá àgbẹ̀yìn. Ẹ má bínú, gbogbo ẹdú iná ọ̀sìn púpọ̀ níbí báyìí. So àwa la ní síyá àgbẹ̀yìn, ojú ló ń ṣe kí ni, ojú ló sì ń kán ìbòjì, àwa la ní síyá àgbẹ̀yìn. Bó pẹ́ bóyá, Nàìjíríà yẹn ó máa wálẹ̀, kò sọgbọ́n ẹ̀, kò sí babaláwo tó lè ṣe fún wọn. Nàìjíríà gbọ́dọ̀ wálẹ̀. Ṣé ó ti ba ayé jẹ́. So bó ṣe jẹ́ ní èèyàn mi, so àdúrà wa gbà o. So Koiki Media, bringing the world closer to your doorstep. Have a very great morning. Bye for now.